I'm a carpenter. He follow me do carpenter also. Even sometimes, if I didn't have anything, he'll be the one to suggest that, "Daddy, let me do kolo or let me do àpótí so that we can sell for eating." So from there, we now gather money again. I even collect LAPO money in three places for him to enter school because being a carpenter, I didn't have any capital for him. So when he now decided that Daddy wanted to attend school, I have to be begging my friends. One of my friends' wife stand for me that he will go and help me to collect that NAPO. I collect three together and I give it to him. "Okay, you go to school. Let me be facing the penalty of that NAPO that I collect." And during the time that I wanted to finish the 2 years, even the grinding machine that I'm using to do my carpenter job, I have to sell it.
Ìgbà tí mò ń sọ fún ẹ̀yin ọkùnrin, àwọn kan ń bú mi. Ṣe rí pé ẹ̀yin ọkùnrin mi ẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́ ráyè eré wá báyìí. Ọ̀gẹ̀dẹ̀ bàbá yẹn wo kòkó yè tán, ó mà ti fẹ́ digi burúkú. Gbogbo ẹ̀, all the pastors, they started sending money to Mohbad's mom. Gbogbo wọn send the check, wọ́n send everything. Kò máa sẹ́ni tó sọ̀rọ̀ bàbá Mohbad. Mo wo interview bàbá Mohbad lórí BBC, ẹkúndẹ omi ẹkúndẹ gbọ̀n mí. Ẹ jẹ́ kí Mohbad sùn re o, ẹ jẹ́ kó sùn re o. Ọmọ yẹn, inú ẹ̀ ò ní dùn tẹ́ ẹ̀ bá tọ́jú bàbá ẹ̀, torí kò dúró sanjọ́ fún bàbá ẹ̀ o. Tẹ́ bá fẹ́ jẹ́ kí ọmọ yẹn sùn re, ẹ̀yà mú ti bàbá ẹ̀. Bẹ́ ṣe ń plan, ẹ̀ plan ti bàbá ẹ̀ mọ́. Ó ṣeé ṣe bàbá yẹn níná burúkú jó o, bàbá yẹn níná jójú o, torí bàbá yẹn ni ò jèrè ọmọ. Bàbá yẹn ló tọ́jú ọmọ yẹn o, bàbá yẹn ló fún ọmọ yẹn láyé. Torí àwọn pastors now, a pastor just send ₦10 million to the mother, ìyá tí ò sí bẹ̀ fún ọmọ yìí. Ẹ jẹ́ kí Mohbad sùn re o. Ibi tó wà, inú ẹ̀ ò ní dùn tẹ́ ẹ̀ bá treat bàbá ẹ̀ dáadáa. Tẹ́ ẹ̀ bá treat bàbá Mohbad dáadáa, ibi tó wà, inú ẹ̀ ò ní dùn. Ẹ má fọwọ́ ọlá gbá lójú. Ọ̀gẹ̀dẹ̀ ló wo kòkó yè, ẹ má jọ padà di bí burúkú. Ọ̀gẹ̀dẹ̀ bàbá Mohbad ló wo kòkó yè, ẹ má cheat ẹ. Nobody is talking about that man again. Má yẹn ní tó ń bá ṣe ká tó ń bá ń kọgi, ó ní Mohbad á máa gbá ìṣó. Ó ní tí ó bá sówó oúnjẹ, ó ní Mohbad máa suggest pé káwọn kan pọ́nkóló àbí káwọn kan àpótí, káwọn lọ ṣe, káwọn fi wá owó, káwọn fi jẹun. Ó ní tó ń bá ń kọrin, ó ní Mohbad á máa gbé. Ó ní àwọn ọmọ kéékèèké mẹ́ta níyà Mohbad dálẹ̀ fóun. Ọ̀gẹ̀dẹ̀ bàbá yẹn wo kòkó yè tán, ẹ wá fẹ́ sọ digi burúkú. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí Mohbad sùn re, ẹ rántí bàbá yẹn. Tẹ́ ẹ bá fẹ́ kó dẹlẹ̀ re, tẹ́ ẹ bá fẹ́ kí inú ẹ dùn, ẹ rántí bàbá yẹn. Ẹ má fi bàbá yẹn sílẹ̀. Gbogbo àwọn pásítọ̀, everybody, ìyá, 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 ìyá yẹn ló ń rí. Ẹ lè pa mí lórí nǹkan tí mò ń sọ, I don't care. Tẹ́ bá rí mi pa. Tẹ́ bá fẹ́ kí bàbá yẹn, tẹ́ bá fẹ́ kí Mohbad sùn re, ẹ rántí bàbá yẹn. Bàbá yẹn ló tọ́jú Mohbad. Ọ̀gẹ̀dẹ̀ ló wo kòkó yè. Bàbá yẹn gan níná jó. Bàbá Mohbad gangan níná ọmọ jó. Bàbá yẹn ló mọ ibi tí ara ẹ̀ kù sí. Ó kàn ń ṣe bẹ́ẹ̀, ó kàn ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn ẹ̀dẹ̀ tí wàá abandon ẹ̀. Nobody is talking about him. Ìyà ọ̀nà méjì lẹ fi ń jẹ́. Òun ló tọ́jú ọmọ, ọ̀gẹ̀dẹ̀ ẹ̀ ló wo kòkó dàgbà. Òun lọmọ tó tọ́jú tí ò jèrè ẹ̀ tó kú mọ́ lórí. Ó ní 10 years lẹ́gbọ́n Mohbad wà. Mohbad wà bíi 2.5 tí màmá ẹ̀ ti gbélẹ̀. Ó ní nítorí Mohbad, ah, no, no, ẹ gbọ́dọ̀ jẹ́ kíyà jẹ bàbá yẹn. Tẹ bá fẹ́ kọ́mọ yẹn sùn re, ẹ gbọ́dọ̀ jẹ́ kíyà jẹ bàbá yẹn. Ó lóun lọ yáwó gbọ́múlé láńtà, ló ń kó fún Mohbad tó fi lọ sí school. Wọn ló níyàwó púpọ̀. Ó ní lára ọ̀rọ̀ Mohbad ló jẹ́ kóun níyàwó púpọ̀. Ó níyàwó tóun ní, nígbà tí Mohbad fẹ́ lọ sí school, ìyàwó yẹn wá sọ pé wàá mú nínú òun àbí Mohbad? Ó lóun sọ pé ọmọ òun lòun máa mú. Ó ní bí ìyàwó yẹn ṣe lọ nìyẹn. Ó lóun lọ yá owó Tó ń kó fún Mohbad kó fi lọ sí school. Ó nígbà tó máa ṣetán ní school, ó ní ìkan nínú àwọn machine tóun fi ń fa igi lòun lọ tà. Ẹ jẹ́ kí Mohbad, ẹ má wá iná sí lórí ẹjọ́ sùn re. Ẹ tọ́jú ẹ gbé ẹ kárí bàbá. Èyí tẹ́ ẹ bẹ ṣe ń ṣe fún bàbá yìí ò dáa. Ẹjọ́ sùn re o, ẹjọ́ sùn re, torí inú ẹ ò lè dùn níbi tó wà. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, all those pastors giving Mohbad's mommy money, the man, the woman, the boy can never be happy wherever he is. Stop concentrating on that woman. Carry Mohbad's father along. Mi ní pé kẹ́ni tẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ look after any one of them, ẹ fà àwọn méjèèjì lẹ̀, but ẹ ń fi ìgbẹ́ fún bàbá yẹn jẹ ni. Ẹ ń fi ọwọ́ ọlá, ẹ insult upon injury, ẹ ń fọlá alágbá bàbá yẹn lójú ni. Money is changing hands now. Nobody is remembering that the Mohbad's dad again. That man has not been found guilty of any offense. Why they should relegate it to the background? Why? Why? As a matter of fact, bàbá Mohbad ló yẹ kó lọ máa kí, torí bàbá Mohbad ló fojú sunkún ọmọ, bàbá Mohbad ló ṣọ̀fọ̀ ọmọ. Odò tí ò mọ bó béèyàn ṣe kún, tí ò tójú ẹni kú, kò lè gbéyàn lọ. Bàbá Mohbad ó sọ pé àwọn jọ ń kóra wọn káàkiri ni. Àwọn jọ, ẹ lọ gbọ́ interview yẹn lórí BBC. Àwọn jọ ń kóra wọn káàkiri ni, kò ń ṣọmọ pápá ńlẹ̀. Ó ní nǹkan tó ń bá ti fún jẹ, ó ló máa gbà bẹ́ẹ̀. Ó ní gbogbo kò dẹ́ ń ṣọmọ tí ò gbọ́rọ̀, ó ló ń gbọ́rọ̀ sí òun lẹ́nu. Ó ní báwọn tó ń bá ń kọrin, ó ní àti ọmọ ọdún 1 kí bàbá máa sọ iṣẹ́ ọmọ, látọmọ ọdún 1 lòun ti mọ̀ pé ọmọ yìí, ọmọ tó ó ní kò sí ni tó kò sóhun tó gbé fún. Ó lá sọ pé daddy mi máa ṣe, ó ládẹ̀ ṣe. You people should look after that man as much as you are looking after the woman. Owó tí obìnrin yẹn ń gbà kò tọ́ sí, kò tọ́ sí. Pastor, stop giving Mama Mohbad money. If you want to bless anyone, bless the man or bless both of them. Èyí tẹ́ ń ṣe yìí, èyí tẹ́ ń ṣe yìí, ẹ máa máa kọ́ ọkùnrin lóró ni. Ọkùnrin tó dúró, tó tọ́jú àwọn ọmọ, tó look after àwọn ọmọ ẹ̀ single handedly, nobody is talking about him. Ẹ dẹ̀ fi ipò right. Tẹ́ bá mọ̀ pé fẹ́ràn Mohbad, ẹ fẹ́ kí Mohbad sùn re, ẹ fẹ́ kó sùn re, ẹ fẹ́ kó dẹlẹ̀ re, ẹ tètè fẹ́ carry bàbá ẹ̀ along, torí reason tí bàbá yẹn fi lọ sí ọmọ yẹn, mo ti gbọ́ tó ti sọ nínú interview kan. Ẹ tètè carry bàbá yẹn along, òun ló lè mú inú ọmọ yẹn dùn, torí nígbà tí ọmọ yẹn wà níwòwò, bàbá tó dáṣọ ro nìyẹn. Torí nígbà tí ọmọ yẹn wà níwòwò tí ò rí nǹkan jẹ, wọ́n jọ ń jẹun ni. Bàbá yẹn tún rí ẹ̀fọ́ tún confirm orin tọmọ yẹn kọ nínú interview ẹ̀ pé ó sọ wípé "I no 10 years I no see mommy," pé nǹkan tó sọ nìyẹn. Ọ̀gẹ̀dẹ̀ wá wo kòkó yè tán, ẹ wá fẹ́ sọ digi burúkú. Nobody is talking about that man. Ẹ má jẹ́ kí ọmọ yẹn máa sunkún. Bóyá ara nǹkan tẹ́ fi ń rí tó fi ń sunkún nìyẹn, bóyá ara àwọn nǹkan tẹ́ fi ń rí ọmọ yẹn tí gbogbo yín rí tó ń sunkún nìyẹn. He can never be happy tẹ́ bá yọ bàbá ẹ̀ kúrò nínú setting. When the woman is getting, tó ń gba nǹkan tí ò deserve, the boy can never be happy. Ẹ má kó bẹjọ́ rọrùn rẹ wọ̀. Ẹjọ́ ríbi de sùn sí, ẹjọ́ bọ́lọ́run nílé, ẹjọ́ wọ ọ̀run re. Ẹ jẹ́ kọ́lọ́run lè paṣiṣẹ́ rẹ̀. Èyí tẹ̀ ń ṣe, inú bàbá yẹn ò dùn. Ó wọ̀n lára ẹ̀ pé the man is not happy, he is bitter because bàbá yẹn ò deserve nǹkan tẹ́yìn tẹ́ ń ṣe. Nobody is talking about that man. Ọ̀gẹ̀dẹ̀ ló wo kòkó yè. Ẹ má sọ digi burúkú, ẹ má sọ di burúkú, igi burúkú. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe agbátẹrù tó fi lọ́n kí Mohbad, tó fi lọ́n kí ìyá Mohbad ńlé, ẹ máa try kọ́ máa kọ sí bàbá yẹn, torí tí ò bá sí bàbá yẹn, tí ò bá sí bàbá yẹn, á mọ̀ pé Ọlọ́run fi ṣe sábàbí ni. But bàbá yẹn, ó ti pé bàbá ọkùnrin ó lọ yá owó gbọ́múlé lantern kí ọmọ ẹ lè kàwé nígbà tí màmá ò sí bí ẹ tí kò ṣe pé ìyá kú. Ah, Ẹ̀yin èèyàn, ẹ má lọ fi sentiment kẹlòmíì fi gba èpè. Ẹ má fi sentiment kẹlòmíì fi gba èpè. Ẹ má fi sentiment kẹlòmíì fi gba èpè. Ẹ má fi sentiment kẹlòkọmọ yẹn má lè di kó di pé kó wá wà lágbede méjì ayé òun ọ̀run, torí inú ẹ̀ ò lè dùn, inú ẹ̀ ò lè dùn, inú ẹ̀ ò lè dùn pẹ̀lú relationship tí bàbá yẹn describe pé ó wà láàrin àwọn méjèèjì. Inú ẹ̀ ò lè dùn torí owó ń change hands. Pásítọ̀ eléyìí adé 10 million kíní kan fún ìyá tó rìn lọ tí ò tọ́jú ọmọ. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó mọ ìríbi rere balẹ̀ sí, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó ríbi rere sùn sí, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó bá Ọlọ́run lé bí ẹni tó fẹ́ fún ẹni tó gbẹ̀yàn lẹ́yìn ẹ fẹ́ tún fẹ́ máa géyàn jẹ. Ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yẹ, ọ̀gẹ̀dẹ̀ bàbá Mohbad ló wo kòkó ẹ̀yẹ. Bó tiẹ̀ jẹ́ pé bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá, but ó lè sọ ìrìn àjò ọmọ ẹ̀, ìrìn àjò tó sọ lẹ́ni mélòó nìyá Mohbad lè sọ ń bẹ̀. Ah, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ bá ṣe, àwa abiyamọ kan a máa wà ní kọ́nà, á dẹ̀ máa gbé yín ṣépè, a máa gbé yín ṣépè, a máa wà ní kọ́nà, á dẹ̀ máa gbé yín ṣépè. Tẹ́ ẹ bá ṣe needful, if you don't do the right thing, a máa wà ní kọ́nà, a máa gbé yín ṣépè burúkú burúkú, a máa kọwọ́ sínú òbò, máa ṣépè fún yín. Tẹ́ ẹ bá ṣe, ẹ̀yin ọkùnrin, ṣe ráyè yín, ṣe ti ráyè yín? Mo fẹ́ dogún, mo fẹ́ dọmọ, mo fẹ́ dọgbọ̀n, mo ń láti kọ́lé, mo ń láti rán ọmọ lọ sí school, mo ń láti ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ ti rí alẹ́ ayé yín? Mo sọ fún yín pé kẹ́ máa kọ́gbọ́n, ẹ máa kọ́gbọ́n. Ṣé ẹ ti ráyè yín báyìí? Ṣé ẹ rí bó ṣe ń lọ? Ṣé ẹ ti rí bó ṣe ń lọ? Mo sọ̀rọ̀ ká àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bú mi. Wọ́n ṣe ẹ ráyè yín bó ṣe ń lọ? Ìyá tí bàbá tí ò ní nìyẹn o. Nínú àìní ẹ̀, ó yáwó kọ́mọ lọ sí school. Nínú àìní ẹ̀, ó ta machine tó fi ń ṣe iṣẹ́ carpenter àbí carpentry work ẹ̀, ó tà á nítorí pé kọ́mọ lè jẹun. Ọlọ́run dẹ̀ wá fi ṣe sábàbí pé ó fọmọ yẹn lọ sọ́dọ̀ mi. Tiẹ̀ ní kí wọ́n fún lówó, torí pé mi ní pé kó gbowó okú ọ̀fọ̀ ọmọ ẹ̀, àmọ́ ẹ tiẹ̀ jẹ́ kó òun náà fi pé òun náà ń ṣọ̀fọ̀ ọmọ. Ẹ̀yin náà tiẹ̀ jẹ́ ká rí bí ẹ ṣe ń gbé fídíò tẹ lọ ń kí ẹni tí ò tọ́jú ọmọ. Ẹ jẹ́ ká rí pé ẹ̀yin náà wọ síbẹ̀ lọ kí. Ẹ jẹ́ ká rí pé ẹ kí. Ẹ jẹ́ ká rí pé ẹ bá dárò. Àmì ní kẹ́ fún lówó. Ẹ jẹ́ ká rí pé ẹ bá dárò. Ẹ jẹ́ ká rí pé ẹ gbóríyìn fún wípé níbi tí Ọlọ́run ẹbí ní sẹ́ẹ̀rì ẹ̀, níbi tí Ọlọ́run ràn lọ́wọ́ dé. Ẹ jẹ́ ká rí pé ẹ bá dárò. Ẹ jọ̀ọ́, ẹ sọ, ẹ ṣe tòótọ́. Inú àwa kan ò dùn o, a kàn lè má sọ̀rọ̀, bá a máa fi èpè ránṣẹ́ sí yín. Gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bá ti ṣe, tẹ́ ẹ fi àlùmọ̀dí, tẹ́ ẹ fi ọ̀rọ̀, tẹ́ ẹ fi ojúsàájú àti èké bò mọ́lẹ̀, tẹ́ ẹ ṣe, á máa gbé yín ṣépè lẹ́yìn, a máa kọwọ́ sínú òbò fi àyájọ́ fún yín, a máa gbé yín ṣépè. A lè má sọ níta, bá máa gbé yín ṣépè tẹ́ ẹ bá get to the bottom of nǹkan tó yẹ kẹ́ get to, tẹ́ ẹ bá dẹ̀ ṣe bàbá yìí, tẹ́ ẹ bá carry along, a máa gbé yín ṣépè. Ọlọ́run ò ní jẹ́ kẹ́lòmíì ṣetán kó wá gbé ẹrù sórí, kó wá máa lọ kátókátó kìtìkàtà, kó wá máa wò pé níbo ni ogun yìí ti wá, torí àwa ọmọ àwa kan ò ní dákẹ́, à ní dákẹ́, a máa gbé yín ṣépè lẹ́yìn. Ah ah, bàbá yẹn, ẹ rí ẹ kò sẹ́ni tó rí pé kò wà happy. Ẹ rí pé kò wà happy. Kò tiẹ̀ sẹ́ni tó tiẹ̀ gbé pé àbàbá kẹ́tì ẹ̀ rìn lọ síbẹ̀, bàbá ẹ pẹ̀lẹ́, yàtọ̀ sáwọn kọ̀ọ̀kan tó dá àwọn individual, àwọn private person tá a rí. Eléyìí dé ẹgbà tọ̀hún dé, ẹ̀ẹ́dẹ̀ rọra, ẹ̀ẹ́dẹ̀ má jẹ́ kí àwọn ọkùnrin fi wípé tírú nǹkan báyẹn bá ṣẹlẹ̀ káwọn gbájúmọ́ tara ẹ ń gbájúmọ́ ti yín. Tóbìnrin kan bá ti lọ, tó bá ti fọmọ́lẹ̀ yín, tó bá yẹ kẹ́ lè ṣe ni kẹ́ ṣe, torí bẹ́ẹ̀ bá para yín, bẹ́ẹ̀ bá kú, bẹ́ẹ̀ bá kú, ẹkú tú ẹ̀, ọmọ àmọ̀ ìyá ẹ̀. Tóbìnrin kan bá ti lórí òun yìí tó lọ, tó fi ọmọ lẹ̀ fún yín, ìwọ̀nba tẹ́ bá lè ṣe ni kẹ́ ṣe. Ìyá ló ń tọ́jú ọmọ. Tí ìyá bá dẹ̀ tó ń fọmọ́lẹ̀ fún yín, ẹ má para yín sórí ọmọ. Ẹni bímọ, ọmọ ló máa sín. Ẹni tí ò bí ọmọ ló máa sín. Tí ò bá bímọ gan, tó bá pẹ́ tó ti rùn, àwọn káńsù àwa gbé ẹ. Kò sí bàbá kankan tó ń sun sórí oko orókun ọmọ kankan. Ẹ má para yín, ẹ má para yín.
Òun lẹ̀ ń rí. Ẹ jẹ́ kó rí yín pé, ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kí orí yín pé, kẹ́ dìde, kẹ́ jẹ́ kí orí yín pé. Bọ́ bí màmá kan rìn lọ tó ta sí àgàrà, tó ta bọ́ìbọ́ì àti ẹ̀pà lọ, ẹ má para yín. Tẹ́ bá lè ṣe ni kẹ́ ṣe. Èyí tó wà nílé yín gan, bó bá ní dandan dandan òun fẹ́ fọmọ sí private school, tí ò bá ti lówó half, ẹ má para yín, ẹ má lọ yáwó gbọ́múlé látàrán ọmọ lọ sí private school. Ntẹ́ bá ní, ṣé bàbá tí yín lọ private school? Kò ṣe public lọ́pọ̀lọpọ̀ yín lọ. Tóbìnrin kan bá ti wẹ́ mọ́lẹ̀ fún yín tó ní pé private school lọmọ ń lọ, ẹ má para yín. Tẹ́ bá ní ní kẹsàn, bẹ́ẹ̀ bá ní, ẹni kò fọmọ sí public school kẹ́ gba teacher. Bóbìnrin kan bá ní kinní kan yá, bẹ́ẹ̀ bá tí ó bá lóun fẹ́ fọmọ sí private university, ẹ bá ní ní, bẹ́ẹ̀ bá ti ní, má para ẹ̀, torí tó o bá ti kú, okú tú ẹ. Táyé ẹ bá bàjẹ́, tó ní stroke, wàhálà sí ẹ nìyẹn. Nítorí máa fi ẹ ṣe, òun ló ń rí, òun ló ń rí. Tó o bá ti bímọ kan, tó bá ti ní private school yá, tó o bá ní ni, bó o bá ní ò ní wọn bá tó bá ní kó lẹ̀. Màmá tó bá fẹ́ rán ọmọ lọ sí private school, kó lọ wá owó tó máa fi rán ọmọ lọ sí private school. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ní dá yín lò bọ́ yìí tí mo sọ yìí. Bẹ́ẹ̀ bá ṣe eré, àwa kan máa wà ní kọ́nà, a máa gbé yín ṣépè.
Because there is one of his song that even render say, "10 years I no see mommy, my brothers are hungry." Now, Mohbad is, according to what I teach him, so whatever is doing you, that is what you will use to take this thing. And don't try to be someone. And he listening to that. And first thing, the thing that he first think, how he go school, how I take gather money, he used that thing to compose. That is the only way I will just mention something about my family, because gbogbo aṣọ kọ́ la máa ń sá lóòrùn. Her sister was 10 years then. Her junior ones was 2.5 years. That's how I begin take care of three of them.
Okay. Many people dey talk say, ah no, the Mohbad papa get plenty wives. Na true? How many wives you get?
I can say Mohbad is the causes of that plenty wife. Because after him mama left me, I have to marry another person, which that one is even try then. But not later, when Mohbad want to enter school, that is how she was starting to complain that, ah, you no open up to me. Whatever you are doing, you are doing it secretly with your boy. He now said, it's better you should choose one. He said, me or your son. And I opened up that, really, let me choose my son because I know tomorrow will be better.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.